Ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ lórí awuyewuye ètò ìdìbò ààrẹ, Peter Obi mójú ara ẹ̀ dé kóòtù. Ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn tó jẹyọ lákòókò ètò ìdìbò ààrẹ nílẹ̀ yìí, Presidential Election Petition Court (PEPC), tó wà nílùú Àbújá tí í ṣe olúùlú ilé wa ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ẹ̀sùn tí àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan-ò-jọ̀kan gbé síwájú wọn nípa ètò ìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023. Alága kóòtù ọ̀hún tó kọ́kọ́ sọ̀rọ̀ lọ́jọ́ náà, adájọ́ Haruna Simon Tsammani, gba àwọn lọ́ọ̀yà àwọn olùpẹ̀jọ́ náà nímọ̀ràn pé kí wọ́n ṣohun gbogbo nílànà tó bá òfin mu, kí wọ́n sì jáwọ́ nínú ohun tó lè mú kí ìgbẹ́jọ́ ọ̀hún gùn ju bó ṣe yẹ lọ, pàápàá jùlọ nígbà tó ti fojú hàn kedere pé àkókò kò sí mọ́ láti fi falẹ̀ rárá. Ó wáá fi dá gbogbo àwọn àgbà lọ́ọ̀yà tí wọ́n wà nílé ẹjọ́ ọ̀hún lójú pé àwọn adájọ́ ọ̀hún kò ní í ṣègbè lẹ́yìn ẹgbẹ́ tàbí olóṣèlú kankan, pé ohun tí òfin bá sọ gan-an làwọn máa tẹ̀lé bí ẹjọ́ náà bá ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ó kéré tán, àwọn àgbà lọ́ọ̀yà tó lé ní 200 200 ni wọ́n péjú pésẹ̀ sílé ẹjọ́ ọ̀hún lọ́sẹ̀ yìí. Olóyè Wọlé Ọlánìpẹ̀kun tó jẹ́ amòfin àgbà ló ṣáájú ikọ̀ àwọn agbẹjọ́rò tó ń ṣègbè fún Tinubu nílé ẹjọ́ náà. Olóyè Chris Uche tóun náà jẹ́ amòfin àgbà ló ṣáájú ikọ̀ àwọn agbẹjọ́rò tó ń ṣojú Alhaji Atiku Abubakar. Wọ́n sì ṣèlérí pé àwọn yóò ṣohun gbogbo nílànà tó bá òfin mu. Wọn ò tí ì bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ọ̀hún rárá tí gómìnà ìpínlẹ̀ Plateau, Ọ̀gbẹ́ni Simon Lalong, àti òǹdíje dupò ààrẹ ilẹ̀ yìí lẹ́gbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Obi, Senator Victor Umeh àti alága ẹgbẹ́ Labour Party Julius Abure fi dé sílé ẹjọ́ náà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, kókó ẹjọ́ tí Alhaji Atiku pè ní pé èrú wà nínú àwọn èsì ìdìbò tí àjọ elétò ìdìbò kéde rẹ̀. Ó wáá rọ ilé-ẹjọ́ pé kí wọ́n wọ́gi lé gbogbo èsì ìbò náà, kí wọ́n sì pàṣẹ pé kí àjọ INEC tún òmíràn ṣe ní kíá. Nígbà tí Òbí ń rọ ilé-ẹjọ́ náà pé òun gan-an ni kí àjọ INEC kéde pé òun lòún wọlé, níwọ̀n ìgbà tí Tinubu kò ti rí ojúlówó ìbò tí òfin sọ mú lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ nílùú Àbújá tí í ṣe olú ìlú ilé wa. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.